Isma'u Allaha, oníṣẹ́ ẹ̀gbọ́n tọ́lọ́hun ọba tó sọ ni, azza wa jalla, ẹ̀gbọ́n tọ́lọ́hun ọba mi, ọba tó pèrè lọ́ba, ọba tó gbangban, ẹ̀gbọ́n tó sọ ni. Ó ní Ọlọ́run sọ wípé innama yataqabbalu Allahu minal muttaqin. Ọlọ́run sọ pé dájúdájú ẹni tí òun ó gba iṣẹ́ ìjọsìn lọ́wọ́ rẹ̀, iṣẹ́ umra ni. Lápèjúwe táwọn èèyàn lọ bẹ̀ jàrá lásìkò ìbáyìí, àwọn èèyàn kún ní Ọlọ́run, Ọlọ́run jẹ́ wọ́n darí ní dáadáa. Wọ́n kún bẹ̀ látara pé àǹfààní umra àti hajj láti bí ọdún 2 ọ̀yọ́lẹ̀. Ọlọ́run wá gbé ọyọ́lẹ̀ lọ́dún yìí. Kálukú náà wá sí síbá, wọ́n ṣe alápá ń tètè kíákíá, wọ́n ti lọ sí umra kó má bàa bọ̀ mọ́ wọn lọ́wọ́. Àtúmọ̀ tí ó tún ṣẹlẹ̀ lọ́dún tí ń bọ̀, Ọlọ́run jẹ́ dáadọ́ tó máa ṣẹlẹ̀ sí. Ọwọ́ ajẹ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀, àwọn orúbù alábáwá wọ́n pọ̀ bẹ́ẹ̀, àwọn ajam, àwọn aláwọ̀ míì náà, elédè míì náà, àná pọ̀ bẹ́ẹ̀ lọ rẹpẹtẹ ní Ọlọ́run ọba. Ẹ lọ máa wo Facebook, ẹ máa rí gbogbo táwọn yìí. Ẹ bá ń wo media, social media, ẹ máa rí gbogbo táwọn sọ yìí. Ẹ rí wùlú malayinu náà, ẹgbẹ́ ẹlẹ́gbẹ̀ kan sí pọ̀ tó tí wọ́n ṣe umra lásìkò yìí. Allahumma taqabbal minhum wa minna ajma'in. Ọlọ́run dákun bá ní gbàdẹ́sì fún wa o. Ìmáàmù wálé ọwọ́ amú ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run wa, ní innama yataqabbalu Allahu minal muttaqin. Ó ní iṣẹ́ tọ́lọ́run ọbọ̀ gbà, òun náà ní iṣẹ́ tó bá rò papọ̀ mọ́ ìbẹ̀rù Ọlọ́run. Ààwẹ̀ tá a gbà tó rò papọ̀ mọ́ ìbẹ̀rù Ọlọ́run, rúmúrá tá a ṣe tó rò papọ̀ mọ́ ìbẹ̀rù Ọlọ́run, hajj tá a ṣe tí ìbẹ̀rù Ọlọ́run òkú ń bẹ, ìrun tá a kí, ìbẹ̀rù Ọlọ́run, ìyẹpẹrẹ ara ẹni ọ̀nbẹ̀ńbẹ̀, àwọn àjọsìn tọ́lọ́run gbà nù, sàárà tá a ṣe tí ó mú sùtà lọ́wọ́, ìtọ́lọ́run bọ́ gbà nìyẹn. Bẹ́ẹ̀ náà gbogbo àwọn sí olóore tó kù tá a máa ṣe pátápátá, kó mú bẹ̀rù Ọlọ́run, kó mú lọ́wọ́ ni. Ọlọ́run àbíọ́ nínú àwọn ẹrú tí ó máa bẹ̀rù rẹ, tí wọ́n jó lóríire, tí wọ́n bá níta lọ lóríire, òun lẹ́ni tí ń bẹ̀rù Ọlọ́run. Olóríire lẹ́ni tí ń jáyọ Ọlọ́run ọba. Olóríire lẹ́ni tó fi ìbẹ̀rù Ọlọ́run kún ìjọsìn rẹ̀. Kò sóríire ń bí a máa sọ pé bí mo sin lọ́wọ́ ọba dé yìí, bí mo sin lọ́wọ́ ọba dé, ó bẹ̀rù Ọlọ́run ni. Àwọn kan sì ṣáájú rẹ̀ tó jẹ́ pé ńgbà ń bá tún sin lọ́wọ́ ọba táwọn tó máa sunkún ni. Wọ́n máa sunkún pé sọ́lọ́n sì gbàṣẹ́ lọ́wọ́ àwọn bí wọ́n máa bí á léèrè pẹ̀lú àbílẹ̀ ń sunkún sí wọ́n ní tá ń ṣe náà ni. Àwọn ọmọ bọ́lọ́ ń gbà, bọ́lọ́ wọn ọ̀gbà. Ẹlòmíì mùsíbà kan tíntín, àdánwò kan tíntín, ọgbẹ́rú ẹ̀ náà ti dé báwọn tí wọ́n ṣáájú, àwọn tí wọ́n lọ, yọba máa sì sọ, yọ máa ní wọn lọ́hùn sẹ́mi lọ́wọ́ ayé kó ṣe léyìí fún bá a ṣe ń sin ọ̀tọ́ yìí, ládùúgbò mo ṣe ń sin ọ́ yìí, níjó olódélé ayé tí wọ́n náà sọ pé wọ́n náà ń sin lọ́hùn, níjó olóbèrè lọ́bẹ̀rẹ̀ ìjọsìn? Bọ́ ọba kò ń sin lọ́hùn ọba, àwọn kan ti ṣáájú ẹ̀ yẹn pátápátá ń bẹ̀, a sì lè lé wọn bá má. Ọlọ́run ti fún wọn ní ìwé ìṣáájú pé àwọn eléyìí ti ṣáájú yóò ẹ̀ lè wọn bá má láíláí. Àbí Ọlọ́run ọba wa, àwẹ̀ táwọn gbà lọ́wọ́lọ́wọ́ yìí, àmúrapá fẹ́ jáde kúrò ń bẹ, Ọlọ́run dákun gbà lẹ́sìn fún wa o, gbà lẹ́sìn fún wa o. Kásálápá ń tètè níbi káfara gbolẹ̀ fọlọ́run, káfara gbolẹ̀, kásùnkún sọ́lọ́run ọba lọ́rùn pé ẹnu ọgbọ̀njọ́ yìí náà, Ọlọ́run dákun mọ́sá ìgbà lẹ́sìn fún wa. Àwọn kan ìjọ ànábì Musa, 40 ọjọ́ làwọn máa ń gbà tí wọn. Bẹ́ẹ̀ náà nínú àwọn tí wọ́n ti ṣáájú wa náà bákan náà, bá náà bá gbàwẹ̀ báyìí náà, wọ́n tún bẹ lọ́wọ́ bá tì náà ni. Ẹ má jà tọrọ wa lójú òun. Tọ́ Ọlọ́run ọba láàánú, ọba tó ní ìjọsìn, mọ́sá ìgbàlẹ́sìn fún wa o. Bá ní yọ́nú sí Ọlọ́run ọba, bó ṣe yọ́nú sí tàwọn ẹni ìṣáájú, Ọlọ́run bá ní yọ́nú sí wọn. Àwa àbùdí ayá ìbẹ̀wọ̀ Ọlọ́run pé wala tuhlikuna bima fa'alati sufaha'u minna. Àwọn ẹlẹ́ṣẹ̀ láàrin ìlú, Ọlọ́run dákun ṣàánú wa, mọ́wọ́ tàwọn ẹlẹ́ṣẹ̀ yìí Ọlọ́run. Àwọn gẹ́rígẹ́rí Láì ṣe bẹ́ríbẹ̀rí, àwọn gẹ́rígẹ́rí tẹ́ ń gérí ọmọ èké, tẹ́ ń gérí àgbàlagbà, àwọn ajíyàngbé, àwọn ayọ̀ nǹkan kan lára obìnrin fi ṣe nǹkan míì, àwọn tí a ń wówó burú káàkiri, bẹ́ẹ̀ náà ọ̀pọ̀ rìbá àtọ̀pọ̀ ṣìnà, ọ̀pọ̀lọpọ̀ bàjẹ́ lórí ilẹ̀, ọ̀pọ̀lọpọ̀ bínú ẹni, ọ̀pọ̀ láàrin àwa Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ogun burú tẹ́sí ó wù ú, ọ̀pọ̀lọpọ̀ ogun burú tójú ọ̀fọ̀, ọ̀pọ̀lọpọ̀ ogun burú tẹ́sí bẹ́ẹ̀ náà tọwọ́ ọwọ́ kàdédé wú náà ni, ọ̀pọ̀lọpọ̀ kámúra wa lóhùn kéèyàn má lè sọ̀rọ̀ mọ́, ọ̀pọ̀lọpọ̀ dídè mọ́lẹ̀ ọ̀nbẹ bẹ́ẹ̀ lọ rẹpẹtẹ kó tó kóònù àwẹ̀ túwọ́n bẹ́ẹ̀ kọ́ jáde kó mi gbogbo eléyìí ẹ̀ṣẹ̀ tó tóbi ni ó lè bọ́ lọ́hùn ọba ò lè bá dáadáa lọ́dàkùn báwo tàwọn èèyàn yìí ó bá ní gbàdúrà wọ lọ́hùn ọba o. Ilẹ̀ ti bàjẹ́ o, orí ilẹ̀ bàjẹ́, orí òfurufú ó bàjẹ́. Kíní bàálù tẹ́rí tẹ́ ń gbé káàkiri, wọ́n fi ń wá àwọn ọ̀daràn káàkiri, àwọn ọ̀daràn, àwọn ọ̀daràn orí ilẹ̀, àwọn ọ̀daràn, ọ̀daràn ìjọba, ọ̀daràn ẹnìkọ̀ọ̀kan wa ní wọ́n fi ń wá kiri, àwọn ọ̀daràn Ọlọ́run ní wọ́n fi bàálù yẹn wá káàkiri, ibi nǹkan bàjẹ́ dé ni. Ọlọ́run má wo tàwọn ẹlẹ́ṣẹ̀ yìí o, dákun bá ní gbàdúrà wa o, kó ṣàánú wa Ọlọ́run ọba. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Bismillahir Rahmanir Rahim. Wassalatu wassalamu ala habibillah rasulina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Tọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá lọ, kútúbà àtàkọ́kọ́ ò tí parí. Tọ́, àwa mùsùlùmí, àwọn olùjáyọ̀ Ọlọ́run, Ọlọ́run kó fèmí náà kún yín. Àmúrapá fẹ́ kó nínú ààwẹ̀. Tọ́, àwọn àfáà wọ́n ṣe gbìyànjú, wọ́n bá ní kíyèsí àwọn ọ̀nà tá fi máa dunnú tá mọ̀ pé Ọlọ́run gbaṣẹ́ wa ìlọ́wọ́ wa. Ọ̀nà náà pọ̀ fẹ́ tó bí 10, bí márùn náà láyé gbà wá, tá a lè láǹfààní àti sọ fún wa mẹ́ẹ̀. Ọ̀nà àkọ́kọ́ tí èèyàn máa gbàdúnú wípé Ọlọ́run ó máa gba àwẹ̀ ẹ̀hún, ó máa gba náfìlà àwọn gbàdùkùrìánì tó ń ka ọgbà táwọn sí òun. Ọ̀nà àkọ́kọ́ ń bẹ òní ádámù rùjúrí ila dam ba'da ta'a. Lẹ́yìn ìgbà tí ṣe tọ́lọ́run ọba ìfọ́gbànjọ́ yìí, ẹ má padà bí ẹ̀ṣẹ̀ mọ́. Ọ̀sẹ̀ tí ò mọ bí títí ń dẹ́ṣẹ̀, ẹ ti ń dẹ́ṣẹ̀ lára obìnrin ọmọ, ẹ ti ń dẹ́ṣẹ̀ lára owó tí ń náwó tí ọ̀tọ̀ ọmọ. Bẹ́ẹ̀ náà gbogbo ẹ tó jẹ́ wípé tọ́ ọ̀nà tí ń gbà jẹ, ọ̀nà tí ń gbà mú, òun náà mọ̀ pé ọ̀nà àbínú Ọlọ́run ni. Ọ̀sẹ̀ tí ọmọ òun Ọlọ́run ti bá ní ṣàtúnṣe rẹ̀ ń táwẹ̀ wá sí náà nù, ọwá kẹsẹ̀ ńlẹ̀ ni, ẹ má padà bẹ̀ mọ́ o. Ọ̀nà àkọ́kọ́ nù, bọ́lọ́run bá ti bọ́ ṣe tó padà bí ẹsẹ̀ mọ́, Ọlọ́run gbà wẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ nù. Ẹlẹ́ẹ̀kejì náà ọ̀nà náà, òun ni àlewájálù min adami qabulil amal. Òun náà ni kéèyàn máa gbọ̀n bójóbójó, kẹ́rù ọ̀ máa bọ̀ ọ́ gbọ́dọ̀ jọra rẹ lójú, ọ̀gbọ́dọ̀ pọ̀ yan náfìlà, ọ̀gbọ́dọ̀ pọ̀ nǹka Àlùkùránì, ọ̀gbọ́dọ̀ máa gbọ̀n gbà sọ́lọ́run sì gbàṣẹ́ ìbáyìí tí yóò sì yọ́nú sí báyìí. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ òun ni at-tawfiqu ila a'mali saliha ba'daha. Òun ni kéèyàn máa wá kòǹgẹ́rẹ́, máa wá kòǹgẹ́rẹ́, kòǹgẹ́rẹ́ bí sí àlùbáríkà, iṣẹ́ olóore tí náà Ọlọ́run máa dùn sí. Báwẹ̀ bá ti lọ tán, àwọn kòǹgẹ́ tí ọmọ wá káàkiri o, Ọlọ́run má fi àṣẹ kòǹgẹ́ burú o, kòǹgẹ́ ẹsẹ́ tí ọ̀dà Ọlọ́run má fi àṣẹ o. Ìkẹrin mẹ́, istisgharu al-amal wa adamu al-ujub wal-ghurur. Má tara rẹ jẹ, náfìlà wo lọ máa yàn tó máa pé ọ̀yàn náfìlà báyìí, 40 lọ́yàn, ìgbà báyìí lọ́yàn, àwọn kan ti yàn ṣáájú ẹ̀, má jọra rẹ lójú, má kò ṣe lọ́run ọba. Bẹ́ẹ̀ náà, má sì fojú rí náà ṣe olóore kankan. Tó o bá ti fojú rí náà ṣe olóore, tó sì jọra ẹ lójú, tó ń tẹ́rí rẹ ba níbi ìjọsìn rẹ, Ọlọ́run gbà ìjọsìn rẹ, ó gbà àwẹ̀ rẹ, ó gbà lọ́wọ́ rẹ nù. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀, kathratul istighfar, Òun náà ni kéèyàn máa wá foríjì Ọlọ́run. Ẹjá máa wá foríjì Ọlọ́run ọba o, ká máa wá foríjì Ọlọ́run kọ́pọ̀ dáadáa lórí àwẹ̀ wa, lórí náfìlà wa. Ẹ má jẹ́ àjọra wa lójú o. Ẹ̀sìn tọ́lọ́run bọ́ gbà lọ́wọ́ wa yóò ní àforíjì Ọlọ́run ọba ná. Ẹ máa wá foríjì pọ̀pọ̀, ẹ má jẹ́ àjọra wa lójú o, ká máa gbára dálẹ̀ fọlọ́run ọba. Tọ́ àwọn ẹni Ọlọ́run ọba, Ọlọ́run dákun mọ́jú á nípò ìmọ̀láìláì Ọlọ́run ọba o. Ọpẹ́ ní fọlọ́run ọba o, lọ́pẹ́ tí ó kún kẹ́kẹ́. Ìkẹ́ àti ìgẹ̀ ọmọ bá aṣọ́jú ẹ̀dá Ànábì wa Muhammad. Ẹ̀ tó jẹ́ pò náà ni ó lóore jùlẹ̀ tí máa yọ gbogbo tó jẹ má sàkà yíyọ. Àsìkò yìí, àsìkò tí a máa múra zakatu lè fitiri, jákà yíyọ, òun náà lásìkò tá a wà ń bẹ̀ báyìí. Jákà yíyọ yìí náà, Ọlọ́run bá ṣe ní súnà fún Ànábì wa Muhammad. Nígbà Ànábì délùú Madina lọ́lọ́run ṣe ní súnà fún Ànábì wa Muhammad. Ó nígbà tá a yọ, ó sì láwọn tá a yọ fún, bẹ́ẹ̀ náà ó sì láwọn ọjọ́ tá a fi yọ sàkátù iná. Sàkátà ń sọ inú Rọmọdọ́nù, òun náà lè máa wáyé sàkátù fitiri, jáka Rọmọdọ́nù. Ànábì wa Muhammad fúnra rẹ̀ náà ló mú definition rẹ̀ wá. Ànábì ní tá ń pè ní jáka, òun ni tuhratun lisọ́hìm, yóò máa jẹ́ tí ó máa fọ aláàwẹ̀ máa mínà lágúwì, níbi àwọn ọ̀rọ̀ tí ọ̀dá tí èèyàn sọ, àwọn ọ̀rọ̀ kójákójá, wà rọ́fáfù, àti ìwà aṣẹ́wó tí èèyàn wù lára ìyàwó rẹ̀. Bọ́yọ̀ òwò ìyàwó ẹ̀ níwò kan lọ́sàn-án àwẹ̀ ni, àbí òwò pé ọmọbìnrin yá tí ń kọjá lọ títì, rọ́fáfù ni, ìwà aṣẹ́wó ni. Jákàtọ̀ bá yọ ni wọ́n fi bọ́ ọkọ̀ lè máa wà túrúmọ̀ tún lil masakin. Bẹ́ẹ̀ náà ó sì jẹ oúnjẹ táwọn aláìní ọ jẹ, a lè máa mú kan wọ́n jẹ. Ọkàdá kẹ́ yọ fún àlè máa mú pápá lè máa mú, àwọn ni wọ́n mẹ́ntí ọtọ́ sí tí wọ́n gbé fún ipò táwọn lè máa mú wà nù, kí wọ́n kí káwọn èèyàn wá máa bá wọn pé ìmáàmù wọn nídìí nǹkan báyìí o. Ṣùgbọ́n níbi àmọ́ yìí lè máa mú Saudi wọ́n ti máa yìí lè máa mú, Kuwait wọ́n ti máa yìí lè máa mú. Nígbà bá fi hàn jẹ́ táwọn tó máa sanwó oṣù fún wọn. Àbẹ́rẹ́ nǹkan bí ìkìláàsù là ń lò láàrin tíya, ntọ́lọ́mbà wa náà là ń jẹ. Ọlọ́mọdé àjẹjẹ kú jẹ. Àwẹ̀ lọ parí tẹ́yìn ní ìṣe báyìí bẹ́ẹ̀ ṣe pọ̀ yìí, ó kéré nínú ẹ̀ tó wá gbé gàrí fún wa. Ààrẹ ní kankan, Ọlọ́run náà ní kó gàrí, Ọlọ́run náà ní kó alélùbọ́, Ọlọ́run ní rasẹ̀ mọ́ fún wa. Àbí ipò tí sílẹ̀ máa mú sí wà ní kí alágbe kọ́ wa bá kó sì fún wa ní nǹkan, kẹ́lẹ́ yọ̀ wá bá kó fún wa ní nǹkan, kẹ́lẹ́ yọ̀ wá bá kó fún wa ní nǹkan. Eléyìí náà lẹ́fi lè darí sàkátùlì fitiri sọ́dọ̀ lè máa mú. A máa yọ sàkátùlì fitiri min laylatil ìdí, lálẹ́ ọjọ́ ọdún, alẹ́ ọjọ́ ọdún lábẹ̀rẹ̀ yíyọ rẹ̀, ìlà fájìrì yawmil ìdí, títí tí ó fi di àárọ̀ kùtùkùtù ká tó lọ kírun. Ayọ̀ dìgbà náà bá a ṣe yọ múdù 4, òun náà láyọ̀ o. Bá a bá rí múdù, ká fi ọwọ́ wa ká fi ṣe ìgbìrẹ́jú rẹ̀ kókó dáadáa. Ẹ má yẹ nǹkan kan lẹ̀, má yẹwọ́. Bọ́ ọ bá ti yẹwọ́, ọ̀yọ́ sàká o, o tún sòjòrò nù o. Yóò bá má yẹwọ́ o, di ọwọ́ rẹ dáadáa báyìí ni yóò bá burú pọ̀ o, má yẹwọ́ o, di ọwọ́ rẹ báyìí. Bẹ́ẹ̀ bá rí múdù 4 náà lẹ́yọ, ẹ sì yọ lórí ìyàwó, ẹ yọ lórí ọmọ, kódà bẹ́ẹ̀ lọ́mọ ọ̀dọ̀ ọmọ tí ń gbọ́dọ̀ ẹ yọ ní orí rẹ̀. Ọlọ́wọ́ gbà lẹ́sìn fún wa o. Òun náà láàfin mọ́, òun náà láàfin kíní làwẹ̀ wó fi dá. Èwo lágbàtọ̀ dánú àwẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Èwo lọ dánú gbogbo ẹwú gbogbo tá à ń fojú rí, ẹwú tá à ń fojú, gbogbo tá à ń fojú, tá à ń fetí gbọ́? Lọ́dà kò ṣàánú wa o, yóò ti wọ Ọlọ́run ọba o. Káfi sàkátù lè fìtínà káfi sí ọkàn o. Ìrọ̀ ọdún tá à ń múra náà, Ọlọ́run yóò ṣe é kí fún wa o, mẹ́jọ onira fún wa o, ṣàánú wa Ọlọ́run ọba o. Ká pàdé yìí wá hàn yín, Ọlọ́jà àjọjọ́ náà lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun.